Quick one, mi ò ní pẹ́ lórí ètò yìí rárá. Àwa Yorùbá Nation tí a gbé tòótọ́ dání, a gbọ́ wípé wọ́n ní àwọn òmìnira 2022 tó ti kú yá, tó ti kú láti last year. Wọ́n ní ìyá Dúpẹ́ Onítìrí, wọ́n ló sọ wípé gbogbo àwọn tó ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Yorùbá Nation, pé ìyá Onítìrí sọ wípé òun fẹ́ máa wá, ó ń threaten wọn. Ṣe rí ẹ̀yin ọmọ Yorùbá Nation tẹ́ gbé òótọ́ dání, ìyá yẹn kò sí nǹkan kan lọ́wọ́ ẹ̀ mọ́ o. Ẹ má jẹ́ ó ń wá bí ó tún fẹ́ repackage ara ẹ̀, ìyẹn Dúpẹ́ Onítìrí. Ṣe ti understand? Kò sí nǹkan kan mọ́. Yẹ mọ̀ pé ń sìn most of àwọn èrò tó tẹ̀lé ìyá yẹn tẹ́lẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi tí ẹ ń wo orí ètò yìí, ẹ quick one ni, mi ò ní pẹ́ lórí ètò yìí. Mo kàn fẹ́ deliver little message ní. Ẹ ṣé gan bí ẹ ṣe ń darapọ̀ mọ́ wa. Ẹ má gbàgbé láti bá wa pín ètò yìí. Ṣe rí ìyá Dúpẹ́ Onítìrí, gbogbo eléyìí tó ń sọ yẹn, irọ́ ni o, kò sí nǹkan kan fún mọ́. Ṣe rí àwa Yorùbá Nation tá a gbé tòótọ́ dání, ọ̀rọ̀ Yorùbá Nation tá a ti ń ṣe bọ̀ láti ilẹ̀, látìgbà tó ti bẹ̀rẹ̀, tá a dẹ̀ mọ̀ tún mọ̀ nǹkan tó wà nílẹ̀, ẹ má jẹ́ ká fọ́ fún ìyá yẹn o. Firstly, ó fẹ́ kó àwọn tó wà Nàìjíríà, ó fẹ́ kó wọn láyà jẹ. Ṣe ti understand? Ó ti mọ̀ pé irọ́ òun ti já ń sìn, ìyẹn ìyá Dúpẹ́ Onítìrí. Ó mọ̀ pé irọ́ òun ti já, pé kò sí irọ́ tóun fẹ́ pamọ́. Pápánbarì ẹ̀, ẹni tó tún jẹ́ ẹni tó yẹ kó máa ń pọ́n lé tẹ́lẹ̀, ìyẹn ṣó yẹ kó rí bẹ́ẹ̀, ìyẹn ti padà lẹ́yìn. Mọ̀ pé ìyẹn ń tú àṣírí ẹ̀ gan ni, ìyẹn ń kàn lé. Ẹ mọ̀ pé ẹni tó bá súnmọ́yàn náà, òun ló máa ríyàn tán. Lẹ́ni tó bá ṣe kíni, tó bá ti súnmọ́yàn ló máa ṣe kíni, ló máa ríyàn tán. Ẹ mọ̀ pé wọ́n ti jọ jẹ, wọ́n ti jọ mú, wọ́n ti jọ wọlé, wọ́n ti jọ jáde. Ṣé ti understand? Bí yẹn ṣe ń tú àṣírí ẹ̀ yẹn, the more tí àṣírí ẹ̀ ń tú ni àwọn èrò ń padà lẹ́yìn ẹ̀. Gbogbo tẹ́lẹ̀ náà, tá a bá ní ká wò ó, ṣé ìyá Onítìrí kó èrò wá sínú Yorùbá Nation ni? Kò kérò wá. Tó bá dẹ̀ máa kúrò nínú Yorùbá Nation, kò ní kó èrò kankan kúrò nínú Yorùbá Nation, nítorí pé gbogbo àwọn tó tẹ̀lé ìyá Dúpẹ́ Onítìrí lẹ́nìí, wọ́n tẹ̀lé ìyá Dúpẹ́ Onítìrí through ṣó yẹ kó rí bẹ́ẹ̀ náà ṣe tẹ̀lé. Tí ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ò bá polongo Dúpẹ́ Onítìrí lórí issue ẹ̀, ẹ ti understand, gbogbo àwọn tó tẹ̀lé lẹ́ni wọn ò ní tẹ̀lé. Nísìnyí, gbogbo nǹkan tó wá ń ṣẹlẹ̀, bí ṣó yẹ kó rí bẹ́ẹ̀ bó ṣe ń tú àṣírí ẹ̀ yẹn, ara ń ta gidi. The more bó ṣe ń tú àṣírí ẹ̀ yẹn làwọn èrò ń pọ̀ ni wọ́n ń kó lẹ́yìn ẹ̀. Òun la ṣe gbọ́ tán sọ pé ó ń threaten àwọn tó wà Nàìjíríà, àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ tó wà Nàìjíríà, pé ó máa fọlọ́pàá gbé wọn. Ẹ wo ọlọ́pàá kí ló fẹ́, àwọn kí ó fẹ́ fọjọ́ wọn sùn, ó fẹ́ threaten ni. Kò sí nǹkan tó wọ́n tó ló sọ pé àwọn tó wà ní Jámánì kò sí wàhálà, ẹ̀jẹ̀ kan máa bọ̀ wá sórí àwọn information wa tó gbà. Dúpẹ́ Onítìrí, má rò pé bóyá o lè gbé information yẹn lọ láíláí. Àwa ń dárúkọ ẹ nítorí information wa tó gbà àti bó ṣe wá ba iṣẹ́ tí àwa ń ṣe jẹ́. Ṣé o ti understand? Àwa tí a wà lókè òkun, à ń retí lẹ́tà ẹ o. Ṣé o ti understand? Àwa tí a wà lókè òkun, à ń ṣe kí ni? À ń retí lẹ́tà ẹ. Mi ṣe mọ̀ iṣẹ́ ní àwọn èèyàn máa ń rò pé àwọn, wọ́n máa ń rò pé àwọn wise ṣá, pé bóyá àwọn gbọ́n. Ṣé àwọn tó ń ṣe Yorùbá Nation yẹn, ṣé wọ́n ń ṣeré tẹ́ńtẹ́ ni? Àwọn yẹn lè fẹ́ máa halẹ̀ mọ́, àbí pé tó bá ti wá sọ wípé ẹ àwọn ọlọ́pàá fẹ́ wá gbé wọn, wá dákẹ́, wọn ni máa fún ẹ ní gbàsgbò mọ́. Ó máa gba gbàsgbò lórí Yorùbá Nation dọ́là ni. Ìwọ ló bà iṣẹ́ tí àwọn ọmọ ọkọ tí wọ́n ń ṣe jẹ́, ìyẹn Dúpẹ́ Onítìrí. Ìwọ gangan ló bà iṣẹ́ tí àwọn ọmọ ọkọ ń ṣe jẹ́. 5 million petition, níbo ló wọlé sílẹ̀ ní? Gbogbo àwọn tẹ́ gba information wọn, táwọn yẹn bá wá jáde tí wọ́n ń béèrè information wọn lọ́wọ́ ẹ̀, wọ́n jayò pa. Nǹkan tó ló fẹ́ fi àwọn information tó gbà lọ́wọ́ wọn, nǹkan tó fẹ́ lọ fi ṣe, nǹkan tó fẹ́ fi ṣe, ṣóun ló fi ṣe ní Dúpẹ́ Onítìrí. Ṣe rí gbogbo eléyìí tó ṣe yẹn, kò sí nǹkan kan lọ́wọ́ ẹ̀ mọ́, ìhalẹ̀ ló kù. Ìbá ìyá yẹn gan fẹ́ bó ṣe wà yẹn, Dúpẹ́ Onítìrí fẹ́ kánlẹ̀ bí mo ṣe ń bá yín sọ̀rọ̀, òun gan ti táyà, nítorí wípé ń sìn ṣó yẹ kó rí bẹ́ẹ̀ tí ń tú àṣírí ẹ̀ gidi. Ṣé ti mọ̀ wípé gbogbo àwọn ọmọ tí ṣó yẹ kó rí bẹ́ẹ̀ kó lọ síbẹ̀, díẹ̀díẹ̀ náà ló ń já wọn lẹ́yìn ẹ̀. Tá a bá dẹ̀ ní ká bẹ́ràn wí, ká bẹ́ràn wí náà, ṣó yẹ kó rí bẹ́ẹ̀ náà ló fa nǹkan tó pọ̀ jù nílẹ̀ yìí. Gbogbo àwọn tí ó tẹ̀lé yìí Onítìrí tán ń dáwó, tí ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ń pè wọ́n pé kán má dáwó yẹn mọ́ ń sìn, àwọn èèyàn wọ́n ṣẹ̀ wọ́n ń dá owó yẹn lọ. Ṣèbí ṣó yẹ kó rí bẹ́ẹ̀ náà ló kó wọn lọ síbẹ̀.
Ṣé ti understand? Kò tiẹ̀ sí nǹkan tó kàn mí pẹ̀lú ṣó yẹ kó rí bẹ́ẹ̀. Ṣé ti understand? Ohun tóun mọ̀ jẹ́ ló yọ ohun tiẹ̀. Ọ̀rọ̀ tẹ́ nǹkan tèmi fi jáde ń sìn ni wípé gbogbo ọ̀rọ̀ tí ìyá yẹn ń sọ, ó fẹ́ máa fi halẹ̀ mọ́ Yorùbá Nation ni. Ó tún fẹ́ gbé another agenda míì jáde nìyẹn o. Ẹ má jẹ́ ká fọ́ fún rárá. Ẹ tiẹ̀ jẹ́ ká da ọ̀rọ̀ ẹ̀nù ká kò sẹ́ni tó mọ̀ mọ́ ẹni tó ń gbé gan láwọn tó ń pariwo ẹ̀ tẹ́lẹ̀. Ṣẹ́ni pé yẹn gan ti padà lẹ́yìn yẹn, ó ti padà lẹ́yìn ẹ̀. Ẹ má jẹ́ ká rí ọ̀rọ̀ ya Dúpẹ́ Onítìrí, ẹ jẹ́ ká pátì bí aṣọ tó ti gbó. Ṣé ti understand kí ni mo sọ? Ẹ jẹ́ ká pa Dúpẹ́ Onítìrí, ẹ jẹ́ ká pátì bí aṣọ tó ti gbó, nítorí pé kò wà relevant mọ́. Kò sẹ́ni tó mọ̀ pọ̀lú ẹ̀ lọ́yọ̀, kò sẹ́ni tó mọ̀ pọ̀lú ẹ̀ lọ́yọ̀ọ́ mọ́. Àbí ta ló mọ̀? Kò sẹ́ni tó mọ̀ mọ́ náà. Nísìnyí tá a bá wá ń fi ọ̀rọ̀ ẹ̀ sọ̀rọ̀, àwa gan la tún fẹ́ máa promote ẹ̀ nìyẹn. Dẹ́n ẹ má jẹ́ ká promote ẹ̀ mọ́. Nǹkan tèmi kàn fi jáde ni wípé threatening tó ń threatening yẹn, mo jẹ́ kó yé ẹ̀yin èèyàn wípé irọ́ lórí irọ́ ni. Tó bá fẹ́ ṣe ẹni kó bẹ̀rẹ̀ látòrí àwa tá a wà lókè òkun, kó fà àwọn tó wà Nàìjíríà sílẹ̀. Ṣé ti understand? Kó tó jẹyìn ẹ̀ níṣu. Àbí ó rò pé àwọn dìdìrìn, àwọn ọ̀dẹ̀ ni wọ́n kóra wọn sínú Yorùbá Nation ni? Ṣó rò pé àwọn tí wọn ò lọ́pọlọ ni wọ́n kóra wọn sínú Yorùbá Nation nígbà tí wọ́n tó kàn wá from nowhere tó wá baṣẹ́ táwọn èèyàn ṣe jẹ́? Ẹ̀dùn náà, ṣáwọn ó rò pé ṣé àwọn míì máa ń rò pé àwọn èèyàn gọ̀ ni? Ẹ́ wọ́n máa ń rò pé àwọn èèyàn gọ̀. Nígbà tó dé, gbogbo àwọn tó ń ṣiṣẹ́ yẹn láti òkè délẹ̀, látòrí bàbá wa Professor Banji Akíntóyè, Olóyè Sunday, gbogbo àwọn tó ń ṣiṣẹ́ yẹn, ó ní wọn ò mọ̀ ṣe. Láti ìgbà tí ìwọ ti wá dé, kí ni nǹkan tó ṣe? Ókè, nǹkan tó wá ń sọ́nsìn ni wípé bó ṣe ba gbogbo iṣẹ́ yẹn jẹ́, ìyẹn Dúpẹ́ Onítìrí ni mo ń bá wí o, bó ṣe ba gbogbo iṣẹ́ yẹn jẹ́, kí wọ́n dẹ̀ gbé kán gbọ́wọ́ sẹ́rán, kán máa wò ẹ́, kán máa sọ nǹkan kan. Ẹ́ ìwọ mọ bí ìwọ bí ẹ ṣe fi ẹnu bà àwọn tó ń ṣiṣẹ́ yìí jẹ́, ìyẹn àwọn bàbá wa Professor Banji Akíntóyè, Olóyè Sunday Igboho, àwọn sọ̀rọ̀sọ̀rọ̀, World Media Organization, gbogbo àwọn sọ̀rọ̀sọ̀rọ̀, ẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe fẹnu gbé wọn ṣubú ni. Ṣé wọ́n kọ́ ló rán wọn? Wọ́n kọ́ ló rán gbogbo àwọn ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Gbogbo wọn ń gbà yẹn ni. Ṣèbí nǹkan tẹ́jọ́ ṣe náà ló jọ jájó gbogbo yín lójú. Ìwọ wá rò pé fálẹ̀ ẹ̀ wá, ìwọ lè o fẹ́ halẹ̀ máwọn kan ní Yorùbá Nation. Ọmọ dá padà owó bàbá Ìjẹ̀bú. Ẹ wo, ẹ̀yin tí ẹ mọ nǹkan túmọ̀ nǹkan tẹ́ gbé dání, yálà àwa tá ẹ̀yin tẹ́ wà Nàìjíríà ọ̀ àwa tá wà lókè òkun, ẹ sọ fún Madam Dúpẹ́ Onítìrí pé kó dá padà. Wọ́n tún sọ wípé ńsìn wọ́n náà ní káwọn adelé kan jáde. Àwọn adelé tó jáde ní last time, wọ́n sì wà ń bẹ̀ o. Ẹni tó gbọ́n ẹ kò lè gbàdúrà kí ẹni tó gọ̀ kó gbọ́n. Ẹ̀yin tẹ́ ń dáwó sínú àkáǹtì òmìnira ní ọ̀pọ̀ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, ẹ máa continue kẹ́ máa dáwó lọ. Ẹ lè gbọ́n. Ṣe ti understand? Ẹ máa dá owó yẹn lọ. Ẹ wo, mi ò ní pẹ́ kúrò lórí ètò yìí. Ẹ má jẹ́ kí Dúpẹ́ Onítìrí, ẹ má jẹ́ kó halẹ̀ mọ́ yín. Kò sí nǹkan kan tí dàdá ẹ fẹ́ ṣe kí ni tó fẹ́ dà. Mo kàn ní kí n jáde bí mo kàn ṣe rí information yẹn pé torí mo kàn tiẹ̀ busy látànà ní information yẹn ti jáde, ló ti ṣe ló ti sọ̀rọ̀ yẹn jáde tó ń threaten àwọn tó wà Nàìjíríà, ó ń threaten àwọn tó wà lókè òkun. Ẹ sọ fún pé ẹ jẹ́ kó máa bọ̀ wá, wọ́n dúró dé nǹkan tí ó rà, wàláì á sanwó ẹ̀. Gbogbo information àwọn ọmọ Yorùbá tó gbà lọ ẹ̀, ó dàbí pé a máa bá wu láti ìsàlẹ̀ dókè. Ẹ wo, àní rí ètò ìjù báyìí lọ. One love.